Túndé àpàlà gidi làwa ń ṣe.
Lọ́jọ́ tó ti pẹ́ ọ̀nà ti jìn, ó ti rọ̀ wá lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀kọ́.
Àpàlà gidi làwa ń ṣe.
Lọ́jọ́ tó ti pẹ́ ọ̀nà ti jìn, ó ti rọ̀ wá lọ́rùn gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Ẹni àjùlọ ọmọ ara lójú ọpọ́n tán bá ń tàn ẹ́ jọ̀wọ́ kó má tàn ra ẹ. Irú ọ̀kẹ́rẹ́ lóhun mi amájálẹ́rú, ohun tẹ́ ò lè ṣẹlẹ̀ ń ra wọlé ìpápin. Àtọ́ká àtọ́ká irú wọn nínú ilé orin, ẹrú olóko àwa ni wọ́n jẹ́. A kì í ṣẹgbẹ́ wọn nínú ilé orin, a kì í ṣẹgbẹ́ wọn nínú ilé odò o. Bó jẹ́ ti ká akọrin Ìṣọ̀lá ní bàbá òwe.
Bẹ́ẹ̀ fẹ́ ṣeré àpàlà gidi, ẹ kóra yín papọ̀ Kẹ́mi yẹn bọ̀ o.
Kí ẹ wá farabalẹ̀ kọ́ṣẹ́ ọdún 3 òwe.
Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Túndé Ìṣọ̀lá ni president fáwọn alápàlà. Ẹ pé Musiliu Ìṣọ̀lá kí n gbọ́ sẹ́tí.
Musiliu Musiliu o, Musiliu mi Babátúndé, kí o gbọ́ kí o tọ́.
Ẹ̀yin ni president.